Kékeré nínú ẹ̀ṣẹ̀ kí o lè súnmọ́.
A béèrè fún ààbò rẹ lórí àwọn bàbá wa lórúkọ Jésù. Ọlọ́run, dáàbò rẹ bò wọ́n.
Àmín.
Bàbá wa wà níwájú rẹ lórúkọ Jésù, ààbò tó tó fún àgọ́ ara wọn lórúkọ Jésù, Olúwa wa fi fún wọn.
Àmín Jésù.
Lójú oorun, lójú àlá wọn, lórúkọ Jésù, ó yá dáàbò bò wọ́n ní gbogbo ọ̀nà. Olúwa dáàbò bò wọ́n.
Olódùmarè, ìrẹ́ làwa gbójúlé, pèsè fún wa o, orísun ayọ̀ tí ń sèso iye, pèsè fún wa o, ọba tí kì í tí àwa bá, pèsè fún wa o.
The Lord hear our prayers always. The name of the God of Celestial protects us. Send us help from his sanctuary and strengthen us out of Zion.
Amen. Amen.
May he remember our offerings and accept our burnt offering.
Lórúkọ Jésù, nínú àjọ̀dún 40 years tá à ń ṣe yìí, kó o tó padà sílé, ọ̀tá ẹ̀ máa jẹ̀bi. Àwa gbàdúrà fún bàbá yẹn tán, bàbá yẹn wá sọ nǹkan kan. Ẹ mọ nǹkan tó sọ, omijé dẹ̀ bọ́ lójú mi. Ó ní, "Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ kàn gbàdúrà fún mi pé kí n lálàáfíà, máa fún yín ní 1 1 million." Ó ní ẹ kàn gbàdúrà pé kí àlàáfíà kó kàn ṣe kí ni kó dé lára mi. Ó ní mi ní kúrò ń bí, màá ní kán mú check wá. Èèyàn ń wojú Ọlọ́run, ń wo ọkàn. Hallelujah! Ọ̀tá ò ní gbé ẹ dè o. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣàmì, ọ̀tá ò ní gbé ẹ dè. Gbogbo ẹni tó fẹ́ fi ẹ̀ṣẹ̀ sí ìta gbangba, èèyàn kó ṣàmì méje pẹ̀lú ìtara. Tó o bá rà mí méje yẹn ṣe, ọ̀tá ẹ̀ ló máa ṣẹlẹ́yà. Ju ọwọ́ ẹ̀ sí Ọlọ́run báyìí.
Ayé kún fáyọ̀, ayé kún fáyọ̀, ayọ̀ tí Jésù Kristi ní
Ọ̀ṣọ́fà olóore ọ̀fẹ́ lẹ́rù níyìn, àwa iṣẹ́ ọwọ́ rẹ̀ ọjọ́ kẹfà, àwa síwájú ẹ̀ lónìí ọjọ́ àjọ̀dún, sọ̀kalẹ̀ sáàrin wa. Bàbá rí ẹ̀ṣẹ̀ àìṣedéédéé wa láti ṣẹ̀ sí wọn lọ́rùn, Olúwa sọ̀kalẹ̀ dáríjì wá. Ìwé mọ́ sọ Psalm 130 verse 6 sọ pé Olúwa tó fẹ́ kó máa sàtọ́lẹ̀ ìdúró níwájú rẹ̀. Ó ní ìdáríjì pé ká lè máa bẹ̀rù wọn lọ́rùn. Gbogbo àìṣedéédéé wa bí àkísà ẹlẹ́gbìn, Olúwa yọ́nú sí wa. À ń wọlé mọ́ rẹ lọ, tó bá dó bí ẹ̀ṣẹ̀ tó lè dí wa lọ́wọ́ tí ò jẹ́ ká rògbò ọjọ́ òní, Olúwa gbà á lọ́wọ́ wa. A tọrọ fún ìyàsí mímọ́, Olúwa yà wá sí mímọ́. Pẹpẹ ńlá dọwọ́ rẹ̀, Olúwa yà sí mímọ́. Olùgbẹ́sìn, olùjọ́sìn àyíká, Olúwa yà sí mímọ́. Gbogbo tá ò ṣe lónìí a fi sí iwájú rẹ̀, Olúwa gbà ṣàkóso. Olúwa rìn láàrin wa. Olúwa jẹ́ ayọ̀ láàrin wa lónìí nínú ẹ̀sìn náà. Nígbà tá ó parí ẹ̀, alẹ́ ní ọ̀pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ògo ní fúnkọ́mẹ́ lókè ọ̀run. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Tọwọ́tọwọ́.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ká ṣe ní ayé, bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bí àwa ti dáríjì àwọn tó ṣẹ̀ wá, má fà wá sínú ìdánwò, gbà wá lọ́wọ́ Bìlísì, torí ìjọba ní tìrẹ, agbára ní tìrẹ, ògo ní tìrẹ, láéláé.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́ sà. Jọ̀wọ́ sọ̀kalẹ̀ kó wá bá wa wọlé. Ṣé káwọn màlẹ́kà mímọ́ bá wa pé? Ká lè jùmọ̀ ké hallelujah sí ọ níkẹyìn. Alpha Omega, Alpha Omega, ẹ̀yin ní ìbẹ̀rẹ̀ àtòpin.
Jọ̀wọ́
Mímọ́, mímọ́. Ẹ tàn, ẹ tàn fìtílà, fìtílà mímọ́. Mímọ́, mímọ́ látọ̀run wá yára. Yára, sára, yára. Yára sára. Yára. Yára sára. Yára sára. Yára sára. Sánmà. Ẹ tàn, tàn, ẹ tàn. Fìtílà mímọ́. Mímọ́, mímọ́ látọ̀run wá. Ẹ tàn, ẹ tàn. Fìtílà mímọ́. Mímọ́, mímọ́ tọ̀run wá yára. Yára sára. Yára. Yára sára. Yára. Yára sára. Yára sára. Yára sára. Sama. Yára má, yára má. Yára má. Yára má. Yára má. Ẹ wá ká lọ. Wá ká lọ.
Ọlọ́run mímọ́, mímọ́, mímọ́ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. O Kristi ọba mi.
O Kristo bá mi. Èmi yóò sìn ọ́. Agbára tí mọ́lẹ̀ mi. Ẹni mímọ́, mímọ́ jùlọ. O Kristo bá mi. Èmi yóò sìn ọ́. Agbára tí mọ́lẹ̀. Ẹni mímọ́, mímọ́ jùlọ. O Kristo ẹni mímọ́, mímọ́ jùlọ. Àmín.
E yíba. E yíba. E yíba. Pẹ̀lú ìrẹ̀lẹ̀ àti ìtẹríba, a ó jẹ́wọ́ ẹni tí a gbàgbọ́ láti máa tó ní ìwé síbẹ̀. Ọlọ́run ṣàánú fún wa. Gẹ́gẹ́ bí ìṣe ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí ìrònú ọ̀pọ̀ àánú rẹ, nù ìrékọjá wa nù kúrò, wẹ̀ wá ní àwẹ̀ mọ́ kúrò nínú àìṣedéédéé wa, kí o sì wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ wa. Nítorí tí a jẹ́wọ́ ìrékọjá wa ní ìgbà gbogbo ni ẹ̀ṣẹ̀ wa sì ń bẹ níwájú rẹ. Ìwọ nìkan ṣoṣo la ṣẹ̀ sí, tá a ṣe búburú níwájú rẹ, kí a lè dá ọ láre nígbà tí ẹ bá ń sọ̀rọ̀, kí ara rẹ kí ó lè mọ́ nígbà tí ẹ bá ń ṣe ìdájọ́. Kíyèsí, nínú àìṣe la gbé bí wa, àti nínú ẹ̀ṣẹ̀ nìyá wa sì lóyún wa. Kíyèsí, ìrẹ fẹ́ òótọ́ ní inú àti ní ìhà ìkọ̀kọ̀. Ó mú wa mọ ọgbọ́n, fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ wá, àwa yóò sì mọ́. Wẹ̀ wá, àwa yóò funfun ju ẹ̀pọ̀ òwú lọ. Mú wa gbóhùn ayọ̀ àti dídùn, kí àwọn egungun tí ìrẹ ti rún, kí wọn kí ó lè máa yọ̀. Pa ojú rẹ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ wa, kí rẹ kí ó sì nu gbogbo àìṣedéédéé wa nù kúrò. Dá àyà tuntun sínú wa, Ọlọ́run, kí o sì tún ọkàn tí ó ṣe sínú wa. Má ṣe ṣá wa tì kúrò níwájú rẹ, kí o má ṣe gba ẹ̀mí mímọ́ rẹ lọ́wọ́ wa. Mú ayọ̀ ìgbàlà tàbí tọ̀ wá wá, kó fi ẹ̀mí mímọ́ rẹ gbé wa dúró. Nígbà náà ni àwa yóò máa kọ́ àwọn ìlérí kọjá ní ọ̀nà rẹ, Àwọn ẹlẹ́ṣẹ̀ yóò sì máa yí padà sí ọ. Ọlọ́run, gbà á lọ́wọ́ ibi ẹ̀ṣẹ̀. Ìwọ Ọlọ́run ìgbàlà wa, ahọ́n wa yóò sì máa kọ odò kíkan. Olúwa, ìrẹ ṣí wa ní ètè, ẹnu ó sì máa fi ìrẹ hàn, nítorí tí ẹ kò fẹ́ ẹbọ tí àwa ìbá rú, inú rẹ kò sì dùn sọ̀rọ̀ ẹbọ sísun. Ẹbọ Ọlọ́run nìròbìnújẹ́ ọkàn, ìròbìnújẹ́ àti ìrora ẹ̀yà. Ọlọ́run, òun rẹ kì yóò gàn, ṣe dídùn rẹ sí wa, kó sì mọ̀ láyé wa ká. Nígbà náà ni inú rẹ yóò dùn sóhun àdúrà wa àti sóhun ẹ̀bẹ̀ wa. Nígbà yìí la yóò fi jó àti orin ayọ̀ yẹpẹ̀ mọ́ rẹ̀ ká. Àmín. Jehovah Rama, Jehovah Rama, Jehovah Rama. Tí Olúwa ńlẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Nítorí ó fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé ka lórí àwọn ìṣàn omi. Ta ni ó gun orókè Olúwa lọ? Tàbí ta ni ó dó níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbọ́kàn rẹ̀ sókè sá, tí kò sì bóra ẹ̀tàn, òun ni yóò rí ìbùkún gbà lọ Olúwa sùlọ́ gbàlà rẹ̀. Èyí ni ọ̀rọ̀ tí ń ṣàfẹ́rẹ̀ Ọlọ́run Celestial. Ẹ gbé orí sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, ní ká sì mọ̀ gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo Jehovah kó wọlé ìjọsìn yìí wá, kó yà á sí mímọ́. Ta ni ọba ògo yìí? Olúwa tó le tó lágbára, Olúwa tó lágbára ní ogun. Ẹ gbé orí sókè, ẹnu ọ̀nà, àní ká jùmọ̀ gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo Jésù Kristi kó wọlé ìjọsìn yìí wá, kó darapọ̀ mọ́ wa. Ta ni ọba ògo yìí? Olúwa àwọn ọmọ ogun, òun náà ni ọba ògo. Àmín. Gloria.
Ògo ni fún Bàbá, tí fún Ọmọ, àti fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà látìkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run olùfijì ẹ̀ṣẹ̀, àwa iṣẹ́ ọwọ́ rẹ ọjọ́ kẹfà àti wá sí iwájú rẹ. Èyí ní ọjọ́ tí Ọlọ́run yà sọ́tọ̀ láti ṣe ayẹyẹ, láti jó, láti yọ̀ àjọ̀dún ìkórè 40 years níwájú rẹ. Ọlọ́run ọ̀ṣọ́fà, dáríjì wá.
Àmín.
Tabari àìṣedédé wa, èyí tó lè yọ wá lẹ́nu lẹ́nìí, tí ò ní jẹ́ kó darapọ̀ mọ́ wa, tí ò ní jẹ́ ká rí àánú rẹ gbà, Ọlọ́run sọ̀kalẹ̀, dáríjì wá.
Àmín.
Ẹ̀ṣẹ̀ bábá, ìkọ̀kọ̀, ìbínibí, ìfọkàndá, ìsọkúsọ, ìṣekúṣe, àgbèròjú, àgbèrò ọkàn, àìṣèfẹ́rẹ́ tó tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ojú kòkòrò, ìwà ẹ̀rí ni, àìsàn tó ní àìníbẹ̀rẹ̀ tó ní, Ọlọ́run bíléwọ̀ tó sọ̀kalẹ̀, dáríjì wá.
Àmín Jésù.
Lẹ́yìn ìdáríjì ẹ̀ṣẹ̀, Ọlọ́run yà wá sí mímọ́.
Àmín.
Pẹpẹ ńlá olùgbẹ́sọ̀ olùjọ́sìn àyíká, Olúwa yà sí mímọ́.
Àmín.
Gbogbo ohun tá a fẹ́ ṣe lónìí yẹn la fẹ́ rí láàrin wa, Olúwa darapọ̀ mọ́ wa.
Àmín.
Gbogbo tá a máa ṣe létò létò, Olúwa bá wa lọ́wọ́ sí.
Àmín.
Nínú ẹ̀sìn ní ìwọ la fẹ́ rí, Olúwa farahàn láàrin wa.
Àmín.
Níparí ẹ̀sìn yìí, a ó lẹ́nu ọpẹ́ iwájú rẹ̀.
Àmín.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Àdúrà Olúwa tọ̀wọ̀tọ̀wọ̀.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ní ká ṣe ní ayé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dáríjì àwọn tó ń ṣẹ̀ wá.
Má fà wá sínú ìdánwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ Bìlísì.
Torí ìjọba ní tìrẹ, agbára ní tìrẹ, ògo ní tìrẹ, láíláí. Àmín.
Àmín, àmín lórúkọ Jésù.
Ẹ jẹ́ ká máa bẹ́ẹ̀ sílá máa kọrin hymn lọ́dọ̀ àwọn akọrin.
Ọlọ́run ọba ìmọ̀lẹ̀.
Ayérayé, ológo dídán jùlọ,
wájú ẹni tí
kékeré nínú ẹ̀ṣẹ̀ kí yóò lè súnmọ́. Ó fi fẹ́ pé ẹlẹ́ṣẹ̀ láti ògo rẹ̀. Àwọn tí ó fẹ́ ló ń pè, àwọn tó pé ló yàn, àwọn tó yàn ló ṣe lógo láyé òkùnkùn. Ayé ń kọ́ ìpè náà, wọ́n rí sínú òkùnkùn láì fẹ́ ronú pìwàdà lábẹ́ ìparun. Ọlọ́run ọba ìmọ̀lẹ̀, ọba ayérayé, ológo dídán jùlọ, wájú ẹni tí kékeré nínú ẹ̀ṣẹ̀ kí ó lè súnmọ́ ló fi fẹ́ pé ẹlẹ́ṣẹ̀ láti ògo rẹ̀. Ìrẹ̀ta lè lọ́gbà ẹ̀jẹ̀ olùbíwádà wá sí ibùgbé ìmọ́lẹ̀, ibùgbé ìfẹ́. Níbi tí Jésù jọba níwájú ìtẹ́ Bàbá, ẹlẹ́ṣẹ̀ ronú pìwàdà. Akọ ìpè náà.
Us be on our knees. Elijah. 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 Oh, give thanks unto the Lord for his. Let Celestial now say that his mercies. Let the congregation now say that his mercies. Let them that now fear the Lord say that his mercies. We call upon the Lord in distress. The Lord answered us and set us in large place. The Lord is on our side. We will not fear. What can a man do to us? The Lord taketh our part with them that help us. Therefore shall we see our desire upon them that hate us. It is better to trust in the Lord than put confidence in a man. It is better to trust in the Lord than to put confidence in princes. All nations compass us about, but in the name of the Lord we will destroy them. They compass us about, yea, they compass us about, but in the name of the Lord we will destroy them. They compass us about like bees, they are quenched as fire of tongues, for the name of the Lord will destroy them. Thou hast thrust sore at us that we might fall, but the Lord helped us. The Lord is our strength and song, and is become our salvation. The voice of rejoicing and salvation is in the tabernacle of the righteous. The right hand of the Lord violently. The right hand of the Lord is exalted. The right hand of the Lord dwell valiantly. He will not die but live and declare the work of the Lord. The Lord had chastened us sore, but he had not given us to death. Open unto us the gate of righteousness. We will not we go into them and we praise the Lord. This gate of the Lord into which the righteous shall enter. We will praise thee, for thou hast heard us and art become our salvation. The stone which the builders refused is becoming the headstone of the corner. This is the Lord's doing, it's marvelous in our eyes. This is the day which the Lord hath made. We rejoice and glad in it. Save us, we beseech thee, O Lord. O Lord, we say thee, send now prosperity. Blessed be he that cometh in the name of the Lord. We have blessed you out of the house of the Lord. God is the Lord who hath shewed us light, bind the sacrifice with cords, even unto the horns of the altar. Thou art our God, and we praise thee. Thou art our God, we exalt thee. Oh, give thanks unto the Lord for his good. Gloria.
Ògo ni fún Bàbá tí fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà látìkọ́ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo. Ayé àìnípẹ̀kun. Àmín.
Thanksgiving prayer by Venerable Super Evangelist Olu Michael.
Jesus Christ, Holy Saint Michael, our Father and our Lord, we thank you this morning for sparing our life to see the 40th Adult Thanksgiving of Celestial Church of Christ, AMJ Parish. Glory be to your name in the highest. We are thanking you for all what you have done in our midst. We thank you for sparing our father's life. We thank you for guiding every one of us to be here this morning. Father, accept our thanks in the mighty name of Jesus.
Amen.
Ìrẹ nìkan ni ọpẹ́ yẹ. Ìrẹ nìkan ni ìyìn yẹ. Ìrẹ nìkan ni ògo yẹ. Ó ní nínú ohun gbogbo kí a máa dúpẹ́. A dúpẹ́ ìwàláyé. A dúpẹ́ ìdásí.
Láti ọdún tó kọjá la ti ń dúpẹ́ wípé ní 2024 a máa ṣe 40 years anniversary. Ó dá olùṣọ́ àgùntàn sí, ó dá ìdílé wọn sí, ó dá ìjọ Ọlọ́run sí. Àwa náà tá a wá bá wọn ṣe ohun ẹ̀yẹ yìí, ó dá wa sí. Adébílónì àti ayọ̀, gbogbo àwọn tó ń bọ̀ lọ́nà, ọ̀run mú wọn débi ní ayọ̀. A dúpẹ́ lórí àwọn bàbá wa, ò jẹ́ kó dòkú òjijì, ò jẹ́ ká dúró ìṣẹ́jú kan ní burúkú fún wọn lónìí. Ọpẹ́ ìyògo ní forúkọ mímọ́ rẹ. Bí a bá mọ̀re ni, ó yẹ ká máa dúpẹ́ ní gbogbo ìgbà, torí sísùn wa nígbà tá a bá sùn a ti di òkú. Ìrẹ ló lè jí wa sí ìmọ́lẹ̀ alààyè, ó tún dá wa sí tẹbí tará. A ti bẹ̀rẹ̀ àjọ̀dún náà. Jésù Kristi ọmọ Ọlọ́run, nínú àjọ̀dún ìkórè yìí, olùkórè wá kórè ayọ̀ forí kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn tá a ti fìwé pè tó ń bọ̀ lọ́tún lọ́sì, àwọn tó ń bọ̀ ní diaspora, lórúkọ Jésù, jẹ́ kán débi láyọ̀. Ohun gbogbo tá ó ṣe lénìí, ẹ̀mí ọ̀run bá wa ṣe. Níparí ohun gbogbo, jẹ́ ká lè fògo forúkọ rẹ. Àwọn bàbá wa, a gbàdúrà fún wọn, ọ̀run fún wọn ní ara pípé láti rorí wọn dé èékánná ẹsẹ̀ wọn. Ó yá, jẹ́ kó gba ìwòsàn. Mo ní jẹ́ kó gba ìwòsàn. Ìríjú àti ikọ̀ rẹ ní o kì í peni fún ìyà jẹ. Gbogbo ogun tó lè dojú kọ wọ́n, àti yìí tó fojú rí, àti yìí tó fojú rí, gbogbo ẹni tó bá wọn ṣàmì lẹ́yìn àjọ̀dún ìkórè, lórúkọ Jésù, wọn ò rógun yẹn mọ́. Àjọ máa ṣe 45, àjọ ṣe 50, àjọ ṣe 60, àjọ ṣe 70 nínú ayọ̀ àti àlàáfíà. Bí ọ̀run bá tún kà wá yẹ, lórúkọ Jésù, 100 aṣojú wa. Máa bá wa lọ nínú ẹ̀sìn náà, máa sìn wá lọ, má fi wá sílẹ̀. Gbogbo oníròbìnú jẹ́ tó wá sórí òkè yìí lónìí, kó tó padà lọ sílé, orí kọ̀ọ̀kan wa jẹ́ kó da láyọ̀. Àánú rẹ kó yí wa ká, ògo rẹ kó fara wọn, látòrí pásítọ̀ wa títí dẹ́ni tó kéré jù nínú ìjọ mímọ́. Má fẹ́ nìkankan sílẹ̀. Ọfà ọ̀tá má jẹ́ ó bà wá. Máa sìn wá lọ, máa sìn wá lọ, má ṣe kọ̀ wá sílẹ̀. Súre fún wa lápapọ̀. Kristi Jésù alágbàwí wa.
A ó máa bẹ́ẹ̀ sí náà lọ pátá, máa kọrin 303 ní ìwé orin wa.
Àwọn áńgẹ́lì yọ̀ lọ́dọ̀ Bàbá. Àwọn áńgẹ́lì yọ̀ lọ́dọ̀ Bàbá. Iṣẹ́ tí Bàbá rán wá, àwa yóò máa ṣe. Ah, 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 hallelujah. Ah, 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 hallelujah. Ah, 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 hallelujah. Lórí wa yóò jẹ́. Nínú ayọ̀ la wà lọ́dọ̀
Orí ṣẹ́gun. Ó ó ó orí ṣẹ́gun. Làwa kọ́ sáyé. Àmín.
Ẹ jẹ́ ká wólẹ̀. Jehovah last. Jehovah last. Jehovah last. Ọlọ́run fi ìdájọ́ rẹ̀ fún ọba àti òdodo rẹ̀ fún ọmọ ọba. Ó máa fi òdodo ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ̀. Yóò sì máa fi ẹ̀tọ́ ṣe ìdájọ́ àwọn tálákà rẹ̀. Àwọn òkè láyò máa mú àlàáfíà fáwọn ènìyàn wá àti àwọn òkè kéékèèké nípa òdodo. Ó máa ṣe ìdájọ́ àwọn tálákà ènìyàn. Yóò sì máa gba àwọn ọmọ aláìní là. Yóò sì máa fa lára ya pẹ́rẹpẹ̀rẹ. Wọn ó sì máa bẹ̀rẹ̀ níwọ̀n bí òòrùn àti òṣùpá ó ti pẹ́ láti ìrandíran. Òun ó sì rọ̀ sílẹ̀ bí òjò, koríko rẹ̀ mọ́lẹ̀ bí ọwọ́ òjò tí ó rinlẹ̀. Ní ọjọ́ rẹ̀ ní àwọn òdodo yóò gbinlẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà níwọ̀n bí òṣùpá yóò ti pẹ́ tó. Òun ó sì jọba láti òkun dé òkun àti láti òǹdó òpin ilẹ̀ ayé. Àwọn tó jókòó ní aginjù yóò tẹríba fún un. Àwọn ọ̀tá ìjọ yóò la erùpẹ̀ ilẹ̀. Àwọn ọba Tásísì àti Erékùṣù yóò mú ọrẹ wá. Àwọn ọba Ṣébà àti Ṣèbà yóò mú ẹ̀bùn wá. Nítòótọ́ gbogbo ọba ní ó wólẹ̀ níwájú rẹ̀. Gbogbo orílẹ̀ ni ó sì máa sìn ín. Nítòótọ́ yóò gba aláìní nígbà tí ó bá ń ké, tálákà pẹ̀lú àwọn tí kò ní olùrànlọ́wọ́. Òun ó dá tálákà àti aláìní sí, yóò sì gba ọkàn ọmọ aláìní là. Òun ó sì ra ọkàn padà lọ́wọ́ ẹ̀tàn àti ìwà agbára iyebíye sí Nàìjíríà ní ojú rẹ̀. Òun ó sì yè, òun náà sì rúra ṣébà fún, a ó sì máa gbàdúrà fún nígbà gbogbo, lójoojúmọ́ la ó sì máa yìn ín. Ìkún ọkà yóò mọ́ wa lórí ilẹ̀, lórí àwọn òkè láńdé èso kàbí lẹ́bàá lónìí àtàwọn tí ló ń gbàgbà koríko ilẹ̀. Orúkọ rẹ̀ yóò wà títí láé, orúkọ Celestia yóò máa gbinlẹ̀. Níwọ̀n bí oòrùn yóò ti pẹ́ tó, wọn ó máa bùkún fara wọn nínú rẹ̀. Gbogbo ilẹ̀ yóò máa pè ní alábòkún fún. Òbíkún ní Olúwa Ọlọ́run, Ọlọ́run Celestia. Ẹnìkan ṣo tí ń ṣe ohun ìyanu, olùbùkún lórúkọ ètò ológo títí láé, kí gbogbo ayé kó kú fún ògo rẹ̀. Àmín. Lọ́wọ́lọ́wọ́ a lọ sí ti ṣe àdúrà ènìyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹnì kíní yóò bá gbàdúrà fún ti ṣe agbára ẹ̀mí mọ́ àti lọ síwájú ìjọ. Superior Evangelist Fetuga Tokunbo, agbára ẹ̀mí mímọ́ àti ìlọsíwájú ìjọ. Ẹnì kejì, ìṣẹ́gun àti ààbò, Superior Senior Elder Sister Fúnmiláyọ̀ Ògúndáre, ìṣẹ́gun àti ààbò. Ẹnì kẹta, ìbùkún, àánú àtúnjú Olúwa, Most Senior Superior Evangelist Chief Nunayo Jehe.
Jésù Kristi, Máíkẹ́lì mímọ́, Olúwa Ọlọ́run àjọ̀dún ìkórè, lẹ́ẹ̀kan sí àfògo forúkọ mímọ́ rẹ o. Olúwa gbọ́pẹ́ wa. À ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, ọba tó ní gbogbo agbára láyé àti lọ́run. Bàbá, nítorí ìkórè 40 ọdún ìjọ yìí, Olúwa sọ agbára ńlá rẹ̀ kalẹ̀ fún wa. Gẹ́gẹ́ bí ìjọ lápapọ̀, Olúwa ró wa ní agbára. Olúwa Ọlọ́run alààyè, látòrí olùṣọ́ àgùntàn lórí ẹni tó kéré jù, bàbá, wọ̀ wá ní agbádá agbára. Ní ọjọ́ Pentikọ́sì ní yàrá òkè, èyí sọ agbára ńlá kalẹ̀ fún àwọn àpọ́sẹ́lì. Lọ́jọ́ náà gangan wọ́n jèrè ọkàn 3,000 fún ọ. Ògo náà di mímọ̀ fáráyé rí. Lẹ́nìí, agbára àṣeyẹ, agbára àṣeyẹ, Olúwa gbé wọ̀ wá. Ọlọ́run, agbára tí kì í kú sọ́nà bí èéfín, Olúwa gbé wọ̀ wá. Agbára tá a máa fi lu àlùyọ, Olúwa gbé wọ̀ wá. Agbára tá a máa fi rí tiwa ṣe, Olúwa gbé wọ̀ wá. Lórúkọ Jésù, agbára ńlá rẹ èyí tó ń ṣẹ́gun lójú ayé, ṣẹ́gun lójú àlá, Olúwa gbé wọ̀ wá o. Agbára tí kì í sú tí kì í rẹ̀, Olúwa ró wa ní agbára. Lórúkọ Jésù, agbára tó ti gbé wọ̀ wá, má jẹ́ ó dòkú. Olúwa ró ìjọ rẹ ní agbára, máa sìn wá lọ. Jésù Olúwa wa.
Michael mímọ́, Olúwa Ọlọ́run ìyanu, Ọlọ́run tó ń jẹ́ èmi ni, Ọlọ́run tí ò ṣe bẹ̀rù.
Àwọn ọmọ rẹ wà níwájú rẹ lónìí, ní èní tí ń ṣe àjọ̀dún ìjọ AMJ Parish 1. Ọlọ́run ẹ̀mí mímọ́, ó yá darapọ̀ mọ́ wa. A béèrè fún ìṣẹ́gun tó dájú lórí àwa tí a ti dé àti àwọn tó ń bọ̀. Ọlọ́run ìṣẹ́gun, ó yá ṣẹ́gun fún wa ní gbogbo ọ̀nà. Olúwa ṣẹ́gun fún wa. Ogun rírí, ogun àìrí, ogun ìdílé ìyá àti bàbá, ogun orí ìjọ sí ìjọ, ẹ̀mí mímọ́ wá ṣe fún wa. Gbogbo ogun tá a ti ń jà láti ìgbà tán ti bí wa wá títí di àkókò yìí, Ọlọ́run ẹ̀mí mímọ́, ó yá ṣẹ́ wọlẹ̀. A béèrè fún ààbò tó nípọn tó gbòòrò, èyí tápá ẹnikẹ́ni ò lè kà á lórí ẹnì kọ̀ọ̀kan. Olúwa wá dáàbò wá. Ààbò nílé lóko ní ìrìn àjò, lórúkọ Jésù, Olúwa dáàbò wá. A béèrè fún ààbò rẹ lórí àwọn bàbá wa, lórúkọ Jésù, Ọlọ́run dáàbò rẹ bò wọ́n.
Àmín.
Bàbá wa wà níwájú rẹ lórúkọ Jésù, ààbò tó tó fún àgọ́ ara wọn lórúkọ Jésù, Olúwa wa fi fún wọn.
Àmín Jésù.
Lójú oorun, lójú àlá wọn, lórúkọ Jésù, ó yá dáàbò bò wọ́n ní gbogbo ọ̀nà. Olúwa dáàbò bò wọ́n. Ìjọ AMJ Parish 1 wà lọ́wọ́ rẹ lórúkọ Jésù. Ọlọ́run ààbò, lórúkọ Jésù, Olúwa dáàbò bò ìjọ rẹ lórúkọ Jésù. Ààbò rẹ tó nípọn tó gbòòrò lórúkọ Jésù, Olúwa dáàbò bò wá. Àwọn tó ń bọ̀ ní ìrìn àjò lórúkọ Jésù, ààbò rẹ ó dọwọ́ wọn, dọwọ́ rẹ lórúkọ Jésù. Ọlọ́run ààbò Góṣẹ́nì, ó yá dáàbò rẹ bò wọ́n lórúkọ Jésù. Wọ́n gùn ọ̀kadà ni, wọ́n rìn ní, wọ́n wọ mọ́tò ní, Ọlọ́run ààbò Góṣẹ́nì, Olúwa dáàbò bò wọ́n. Nígbà tí gbogbo wa padà lọlé wọ, Ọlọ́run ààbò, ó yá mú wa délé. Gba gbogbo ògo, ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ.
Jehovah, Jésù Kristi, Máíkẹ́lì mímọ́, Ọlọ́run Celestia, à ń ṣe ìkórè, ìrẹ ni olùkórè, ẹ ti gún wa láti jẹta lẹ ti bá wọn ṣiṣẹ́ dé òní, Olúwa gbàkóso lé òní. Ìbùkún tí ẹ ti sọ̀kalẹ̀ jẹ́ kó kárí wa. Ìbùkún ìkórè tó ti sọ̀kalẹ̀ tẹ́ ti pinnu rẹ̀ jẹ́ kó wọnú ilé wa wá. Ẹ ti ṣe ìlérí ọjọ́ pípẹ́ fún ìjọ yìí. Ìlérí náà ó ń ṣẹ bọ̀ títí títí a fi pé 40 ọdún lé òní. Gbogbo ìtókù wa mú ṣẹ fún wa, Olúwa. Ẹ ti mú ti àwọn kan ṣẹ, àwọn tó kù tí ẹ fẹ́ mú ṣẹ lọ́wọ́lọ́wọ́, Jehovah wa mú ṣẹ fún wa. Gbogbo agbára má sì débi ire má yẹ kó jẹ́ tiwa. Agbára tó máa gòkè, tó máa lọ sí ibi lọ wájú nínú ìjọ mímọ́ gẹ́gẹ́ bí ẹ ti làálẹ̀ fún wa pé ìpele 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 ní ìjọ mímọ́. Agbára tó máa gòkè nínú ìjọ mímọ́ pẹ̀lú ọwọ́ agbára ẹ̀mí mímọ́ rẹ̀ kó bà lé wa. Gbogbo agbára padà sẹ́yìn má yẹ kó jẹ́ tiwa. Àwọn àgbààgbà wa nínú ìjọ mímọ́, Olúwa wa kún wọn lọ́wọ́ ṣiṣẹ́. Gbogbo àwọn àgbààgbà wa lọ́kùnrin lóbìnrin wa kún wọn lọ́wọ́ ṣiṣẹ́. Ohun tó ń fi ń ṣe àgbà nínú ìjọ mímọ́ ni agbára ẹ̀mí mímọ́, owó, ìlọsíwájú àtàláfíà. Olúwa má jẹ́ kí gbogbo eléyìí kó wọ́n wọn. Olúwa, gbogbo àgbààgbà wa tó wà níbí àti tó ń bọ̀, Olúwa wa kún wa lọ́wọ́ ṣiṣẹ́. Gbogbo àwọn ọmọ ìjọ yìí tí ó ń yọ ayọ̀ ìkórè, a Ọlọ́run ọ̀ṣọ̀fà, jẹ́ kí inú wọn kó dùn kálẹ̀. Àwọn tó ti wá láti ọ̀nà jíjìn nítorí ìkórè yìí, pípadà wọn jẹ́ kó já sí ayọ̀. Gbogbo àwọn tó wà lórí ilẹ̀ yìí tí ó ń ṣe ayọ̀ ìkórè, jẹ́ kí inú wọn kó dùn. À ń retí yín fún ìbùkún náà. Ìbùkún tẹ́ ti sọ̀ka, tẹ́ ti ṣe lérí ẹ̀, jẹ́ kó dọwọ́ wa. Mẹ́ẹ̀ kojú kó tì wá o. Gbogbo akọrin tó ń ṣe wàhálà practice lọ́tún lọ́sì, àjọ̀dún láti pé jẹ́ kó rí ìbùkún gbà. Jẹ́ kí àwọn oníbòde kan rí ìbùkún gbà. Jẹ́ kí àwọn olí kan rí ìbùkún gbà. Jẹ́ kí gbogbo àgbààgbà ọkùnrin lọ́bìnrin lọ́kùnrin lọ́bọ̀ndé lọ́gbàdàgbà kan rí ìbùkún gbà pátápátá.
Àmín Jésù.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 orúkọ Jésù.
àmín, Ẹ ká lọ láti máa bẹ́ẹ̀ sọ́lá máa kọ hymn 238 nínú ìwé orin wa.
Ẹ̀mí mímọ́ wá sáàrin wa. Bàbá ọ̀run ló pàṣẹ náà. Iṣẹ́ rẹ̀ dé tètè sọ̀kalẹ̀. Wá fi ọ̀nà rẹ̀ hàn wá. Ẹ̀mí mímọ́, ẹ̀mí alààyè, bàbá sórí àwa ọmọ rẹ̀, ká wà lẹ́yìn ọ́ ní kọ̀kọ̀ láti sísí lọ́dọ̀pin. Ẹ̀mí mímọ́, ẹ̀mí àtọ̀run wá. Bàbá ọmọ, ẹ̀mí mímọ́, wá fi agbára wọ ìjọ yìí.
Àríwá. Bàbá ọ̀run ló pàṣẹ náà. Iṣẹ́ rẹ̀ dé, tètè sọ̀kalẹ̀. Wá fi ọ̀nà rẹ̀ hàn wá. Ẹ̀mí mímọ́, ẹ̀mí alààyè, wá bá sórí àwa ọmọ rẹ̀, ká wá lè yìn ọ́ ní kọ̀kọ̀ láti sísìnyí lọ dópin. Ẹ̀mí mímọ́, ẹ̀mí àtọ̀run wá. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ó fi agbára wọ ìjọ yìí. Ìrè jẹ́ ìjọ láyé. Ẹ̀mí mímọ́, ẹ̀mí àtọ̀run wá. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, wá fi agbára wọ ìjọ yìí. Kí lè jẹ́ tìjọ láyé. Àmín.
Ẹ jẹ́ ká wólẹ̀. Lọ́wọ́lọ́wọ́ a ó lọ sí ti ṣe àdúrà ìdákẹ́jẹ́jẹ́, silent prayer.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Èlí bámá yaba. Èlí bámá yaba. Èlí bámá yaba. The Lord hear our prayers always. The name of the God of Celestial protects us. Send us help from his sanctuary and strengthen us out of Zion.
Amen. Amen.
May he remember our offerings and accept our burnt offering.
Amen. Amen.
May he grant us according to our heart's desires and fulfill all our plans.
Amen. Amen.
We will rejoice in the salvation, and in the name of our God, we set our banner.
Amen.
May the Lord fulfill all our petitions.
Amen.
Now know we that the Lord saveth his anointed. He will hear us from his holy heaven with the saving strength of his right hand.
Amen.
Some trust in chariots and some in horses, but we will remember the name of the Lord our God.
Amen.
They are brought down and falling, but we are rising and stand upright.
Amen.
Save us, let the King hear us as we call. Amen. Jehovah.
Mímọ́.
Jesus Christ.
Holy.
Holy Michael.
Holy.
Father in heaven, we've beseeched thee, we've asked you for our heart desire. May they be granted unto us in the name of Jesus.
Amen.
We have prayed, individual has opened up to you, Lord. What we cannot ask our neighbor, ask for what our supplication unto you, Lord. May our prayer be answered and granted in the name of Jesus.
Amen.
In this service, we are expecting you to operate in our midst. Lord, come and operate in our midst in the name of Jesus.
Amen.
After this harvest, may us have the full cause to glorify your holy name.
Amen.
In Jesus' name we have prayed. Amen. Amen.
Amen. Jesus.
My best lamb, I call him 3731. Nínú orin wa.
Ṣetán láti wá gùn wá nínú wa. Ẹ̀mí ọkàn mímọ́ kékeré. Kẹ́kẹ́ nínú lẹ́mí mọ́ rẹ̀. Ọba ògo ilé. Wọnú lẹ́mí mọ́ rẹ̀ wá. Bẹ́ẹ̀ni ọba ògo. Jèhófà ni ọba ògo. Bẹ́ẹ̀ni ọba ògo. Jésù Kristi Olùgbàlà. Ìwà mímọ́ àti ìfẹ́ tí ó bá wa rínú ròde. Olùbọ̀rọ̀ ọkọ̀ àyà lọ sí gbọ́ ohun ìdè wa. Ọba ògo inú ilé wọnú lẹ́mí mọ́rẹ̀ wá. Bẹ́ẹ̀ni ọba ògo. Jèhófà ni ọba ògo. Bẹ́ẹ̀ni ọba ògo. Jésù Kristi Olùgbàlà.
Hallelujah. Ẹ̀kọ́ kìíní fún ìsìn àjọ̀dún ìkórè ti 40 ọdún ti ìjọ wa níhìn tí í ṣe AMJ Parish la ó rí nínú ìwé Lẹ́fítíkù orí 26, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 3 dídé ẹsẹ̀ 15, èyí tí a ó kà ní èdè Yorùbá. Bí ẹ̀yin bá rìn nínú ìlànà mi, tí ẹ sì ń pa òfin mi mọ́, tí ẹ sì ń ṣe wọ́n, nígbà náà ni èmi ó fún yín ní òjò ní àkókò rẹ̀, ilẹ̀ yóò sì máa mú ìbísí rẹ̀ wá, igi oko yóò sì máa so èso wọn, ìpakà yín yóò sì dé ìgbà ìkórè àjàrà, ìgbà ìkórè àjàrà yóò sì dé ìgbà ìfúrúgbìn, ẹ̀yin yóò sì máa jẹ oúnjẹ yín ní àjẹyó, ẹ ó sì máa gbé ilé yín ní àìléwu. Ẹsẹ̀ 6, èmi ó sì fi àlàáfíà sí ilẹ̀ náà, ẹ̀yin ó sì dùbúlẹ̀, kò sí ẹni tí yóò dẹ́rù bà yín. Èmi ó sì mú kí ẹranko búburú kí ó dásẹ̀ kúrò ní ilé náà, bẹ́ẹ̀ ni idà kì yóò la ilẹ̀ yín já. Ẹsẹ̀ 7, ẹ̀yin ó sì lé àwọn ọ̀tá yín, wọ́n ó sì ti ipa idà ṣubú ní iwájú yín. Ẹsẹ̀ 8, márùn-ún nínú yín yóò sì lé ọgọ́rùn-ún, ọgọ́rùn-ún, 100 nínú yín yóò sì lé ẹgbàárún. Àwọn ọ̀tá yín yóò sì ti ipa idà ṣubú níwájú yín. Nítorí tí èmi yóò fi ojú rere wò yín, èmi ó sì mú yín bí sí, èmi ó sì sọ yín di púpọ̀, èmi ó sì gbé májẹ̀mú mi kalẹ̀ pẹ̀lú yín. Ẹsẹ̀ 10, Ẹ̀yin ó sì máa jẹ ohun ìfipamọ́, ẹ̀yin ó sì máa kó ohun ẹ̀gbẹ́ jáde nítorí ohun titun. Èmi ó sì gbé ibùgbé mi kalẹ̀ láàrin yín, ọkàn mi kì yóò sì kórìíra yín. Èmi ó sì máa rìn láàrin yín, èsì ó máa ṣe Ọlọ́run yín, èmi ó sì máa ṣe ènìyàn mi, ẹ̀yin ó sì máa ṣe ènìyàn mi. Ẹsẹ̀ 13. Èmi ni Olúwa Ọlọ́run yín tí ó mú yín láti ilẹ̀ Egypt jáde wá, kí ẹ̀yin kó má ṣe wà ní ẹ̀rù wọn. Èmi ó ti idà dé àjàgà yín, èmi ó sì mú yín rìn lóru gangan. Ẹsẹ̀ 14. Ṣùgbọ́n bẹ́ẹ̀yin kò bá gbọ́ ti èmi, tí ẹ kò sì ṣe gbogbo òfin wọ̀nyí. Ẹsẹ̀ 15 tó parí ẹsẹ̀ kíkà náà. Bẹ́ẹ̀yin bá sì gan ìlànà mi, tàbí bí ọkàn yín bá kórìíra ìdájọ́ mi, tó bẹ́ẹ̀ tí ẹ̀yin kì yóò fi ṣe gbogbo òfin mi, ṣùgbọ́n tí ẹ̀yin dá májẹ̀mú mi. Báyìí ni a parí ẹ̀kọ́ kínní. K'Olúwa kó bùsí kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀.
Àmín. English, Evangelist Ṣẹ́gun Ajibako.
Our second lesson, our first lesson rather, for this parish, MG Parish 1, 40th Adult Harvest and Thanksgiving Service, shall be reading from Leviticus chapter 26, reading from verse 3 to verse 15. Leviticus 26, from verse 3 to 15, which reads thus: If ye walk in my statutes, and keep my commandment, and do them, then I will give you rain in due season, and land shall yield in her increase, and the trees of the field shall yield their fruit. And your threshing shall reach unto the vintage, and vintage shall reach unto the sowing time. And ye shall eat your bread to the full, and dwell in your land safely. Verse 6. And I will give peace in the land, and ye shall lie down, and none shall make you afraid. And I will rid evil beasts out of the land. Neither shall the sword go through your land, and ye shall chase your enemies, and they shall fall before you by the sword. And five of you shall chase an hundred, and an hundred of you shall put 10,000 to fight, and your enemies shall fall before you by the sword. Verse 9. For I will have respect unto you, and make you fruitful, and multiply you, and establish my covenant with you. And ye shall eat old stores, and bring forth to the old because of the new. And I will set my tabernacle among you, and my soul shall not abhor you. Verse 12. And I will walk among you, and will be your God, and ye shall be my people. I am the Lord your God, which brought you forth out of the land of Egypt, that ye should not be their burdens. And I have broken the bands of your yoke, and made you go upright. Verse 14. But if ye will not hearken unto me, and will not do all these commandments, verse 15, the last verse. And if ye shall despise my statutes, or if your soul abhor my judgments, so that ye will not do all my commandments, but that ye break my covenant. This is the end of the reading. God bless the reading and the listener.
Amen. Amen. Gloria.
Tí fún ọmọ àti fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà látìkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo. Ayé nígbèkùn. Àmín.
Ẹ jẹ́ ká dìde dúró la máa bẹ́ẹ̀ sùn náà la máa kọ́ hymn 578 ìwé orin wa.
Ẹ̀yin màlẹ́kà tí jọ mímọ́, àwa ṣeré tí níjọ mímọ́. Òde ní ẹnìkẹyìn ló ní Emmanuel. Yára ká lọ, bó ṣe dúró, ìṣẹ́jú kò lè sọ ẹ̀mí rẹ̀ lù. Jésù dúró láti gbà ọ́ là, ìbẹ̀rù kan kò sí mọ́. Ẹ̀yin màlẹ́kà tí jọ mímọ́, àwa ṣeré tí níjọ mímọ́. Òde ní táwọn ọ̀nà rẹ̀, ẹnìkẹyìn náà ní Emmanuel. Yára ká lọ, bó ṣe dúró, ìṣẹ́jú kan lè sọ ẹ̀mí rẹ̀ lù. Jésù dúró láti gbà wá là, ìbẹ̀rù kan kò sí mọ́.
Jésù dúró láti lọ́wọ́ lọ. Ìbẹ̀rù kan kò sí mọ́. Àmín.
Hallelujah.
Hallelujah.
A ó rí ẹ̀kọ́ kíkà ìkejì fún ẹ̀sìn ọjọ́ ológo tòní ní ti àjọ̀dún 40 ọdún nínú ìhìnrere ti Luke orí 17, a ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 22 títí dé 37. Luke 17 verse 22 to 37. Ìhìnrere ti Luke orí 17, a ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 22 títí dé 37. Èyí tí ó wí pé, ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, ọjọ́ ń bọ̀ nígbà tí ẹ̀yin ó fẹ́ láti rí ọ̀kan ọ̀kan nínú ọjọ́ ọmọ ènìyàn, ẹ̀yin kì ó sì rí i. Ṣùgbọ́n wọ́n sì wí fún yín pé, wò ó níhìn-ín tàbí wò ó lọ́hùn-ún, ẹ máa lọ, ẹ má ṣe tẹ̀lé wọn. Nítorí gẹ́gẹ́ bí ẹ̀ mànàmáná tí í kọ ní apá kan lábẹ́ ọ̀run, tí sì ìmọ́lẹ̀ ní apá kejì lábẹ́ ọ̀run, bẹ́ẹ̀ ni ọmọ ènìyàn yóò sì rí ní ọjọ́ rẹ̀. Ṣùgbọ́n kò lè ṣàìmá kọ́ jìyà ohun pípọ̀, kí a sì kọ́ ọ lọ́dọ̀ ìran yìí. Bí ó sì ti rí ní ọjọ́ náà, ọjọ́ Noah, bẹ́ẹ̀ ni yóò rí ní ọjọ́ ọmọ ènìyàn. Wọ́n ń jẹ, wọ́n sì ń mu, wọ́n sì ń gbéyàwó, wọ́n sì ń fa ìyàwó fúnni, títí ó fi di ọjọ́ tí Noah wọ inú ọkọ̀ lọ. Kíkún omi sì dé, ó sì run gbogbo wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ó sì ti rí ní ọjọ́ Lọ́ọ̀tì. Wọ́n ń jẹ, wọ́n ń mu, wọ́n sì ń rà, wọ́n ń tà, wọ́n ń gbìn, wọ́n ń kọ́lé. Ṣùgbọ́n ní ọjọ́ náà ni Lọ́ọ̀tì jáde kúrò ní Sódómù. Ọjọ́ iná àti súfúrù rọ̀ láti ọ̀run wá, ó sì run gbogbo wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni yóò rí ní ọjọ́ náà tí ọmọ ènìyàn yóò farahàn. Ní ọjọ́ náà, ẹni tí ó bá wà lórí ilẹ̀, tí ẹrù rẹ̀ sì ń bẹ ní ilé, kí ó má ṣe sọ̀kalẹ̀ láti wá kó o. Ẹni tí ó bá sì wà ní oko, kí ó má ṣe padà sẹ́yìn. Ẹ rántí aya Lot. Ẹnikẹ́ni tí ó bá ń wá àti gba ẹ̀mí rẹ̀ là yóò sọnù. Ẹnikẹ́ni tí ó bá sì sọnù yóò gbà á là. Mo wí fún yín, ní òru ọjọ́ náà, ẹ̀yin méjì yóò wà lórí àkéte kan, a ó sì mú ọ̀kan, a ó sì fi èkejì sílẹ̀. Ènìyàn méjì yóò máa lọ ọlọ́pàpọ̀ lọ́pọ̀, a ó sì mú ọ̀kan, a ó sì fi èkejì sílẹ̀. Ènìyàn méjì yóò wà ní oko, a ó mú ọ̀kan, a ó sì fi èkejì sílẹ̀. Ẹsẹ̀ tí ó gbẹ̀yìn nínú ẹ̀kọ́ náà. Wọ́n sì dá a lóhùn, wọ́n bi í pé, níbo ni Olúwa? Ó sì wí fún wọn pé, níbi tí òkú bá gbé wà, níbẹ̀ pẹ̀lú ni ìdì ìkójọpọ̀ pọ̀ sí. Èyí ni òpin ẹ̀kọ́ náà. Kí Kí Olúwa kó bù sí kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ fún ìgbàlà ẹ̀mí wa.
Àmín. Àmín. English. Senior Evangelist Adeosun.
The second lesson is taken from the book of St. Luke, chapter 17, commencing the reading from verse 22 to 37. The second Bible lesson in English is taken from the book of St. Luke, chapter 17, starting the reading from verse 22 to the last verse, which is 37. It reads thus: "And it said unto the disciples, The days will come when ye shall desire to see of the days of the Son of Man, and ye shall not see it. And they shall say unto you, See here, or see there. Go not after them, nor follow them. For as the lightning that lighteth out of the one part under heaven shineth unto the other part under heaven, so shall also the Son of Man be in his day. But first must he suffer many things and be rejected of this generation. And as it was in the days of Noah, so shall it be in the days of Son of Man. They did eat, they drank, they married wife. They were given in marriage unto the day that Noah entered into the ark, and the flood came and destroyed them all." Chapter 28. "Likewise, also, as it was in the days of Lot, they did eat, they drank, they bought, they sold, they planted, they builded. But the same day that Lot went out of Sodom, it rained fire and brimstone from heaven and destroyed them all." Chapter 30. "Even thus shall it be in the day when the Son of Man is revealed. In the day which shall be upon the housetop, and his stuff in the house, let him not come down to take it away. And he that is in the field, let him likewise not return back." Chapter 32. "Remember Lot's wife. Whosoever shall seek to save his life shall lose it, and whosoever shall lose his life shall preserve it. I tell you, in the night there shall be two men in one bed. The one shall be taken, the other shall be left. Two women shall be grinding together. The one shall be taken and the other left." Verse 36. "Two men shall be in the field, and one shall be taken, and the other left." The last verse, 37. "And they shall answer and said unto him, Where, Lord? And he said unto them, Whosoever the body is, thither will the eagles be gathered together." The last verse one time. "And they answered and said unto him, Where, Lord? And he said unto them, Whosoever the body is, thither will the eagles be gathered together." Here ends the reading. May God bless his word.
Amen. Gloria.
Bí ó ti wà láti kọ́ ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní gbogbo ayé.
Ẹ jẹ́ ká dìde dúró láti máa bẹ́ẹ̀ sùn lọ́wọ́ máa kọ́ hymn 427 nínú ìwé orin wa.
Fún wa o, Olódùmarè, ìrẹ làwa gbójúlé. Pèsè fún wa o, Olódùmarè, ìrẹ làwa gbójúlé. Pèsè fún wa o, orísun ayọ̀ tí ń sèso ìyè. Pèsè fún wa o, ọba tí ń gbìn tí àwa ká. Pèsè fún wa o. Pèsè fún wa o, Bàbá, pèsè fún wa o, Olódùmarè, ìrẹ làwa gbójúlé. Pèsè fún wa o, Olódùmarè, ìrẹ làwa gbójúlé. Pèsè fún wa o, orísun ayọ̀ tí ń sèso ìyè. Pèsè fún wa o, ọba tí ń gbìn tí àwa ká. Pèsè fún wa o.
Jókòó fún ìfilọ̀.